On behalf of the Executive Governor of Oyo State, who is also Vice Chairman, Nigerian Governors Forum, His Excellency Governor Seyi Makinde, I welcome you all to the commissioning of the dualized 12.5 kilometer Challenge Odo Ona Elewe-Elebu Apata Road to be performed by the Executive Governor of Enugu State, His Excellency Dr. Peter Ndubuisi Mbah, today, Friday, the 16th February 2024. Your Excellencies, will start today's event with prayers. I'd like to invite forward to the microphone to lead us in prayers in the Muslim way, the Christian way, and the traditional way. For the Muslim way, Mogaji Afa Itamaya Aladis. Ẹ dákun, ẹ máa bọ̀ ńta. For the Christian way, representative of the CAN chairman of your state, Bishop Daniel Oluwajimade. And in the traditional way, for Iwure, Ifakunle Ifalere. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ńta.
Ìtumọ̀ ni pé gómìnà wa ó ní òun ń bọ̀ wá ṣe àpẹẹrẹ tó dáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olúwaṣèyí Abíọ́dún ọmọ Mákindé, wọ́n sì ń ṣe tí gbogbo èèyàn ń fojú rí. Olóríire kan tó wà níbí, ẹ bá mi fún gómìnà látẹ̀wọ́. Ẹnìkan olóríire kan péré. Yes. Kọ́lọ́run bá kó jẹ́ ká rí gómìnà wa pẹ́ dáadáa. Àwọn àti igbákejì wọn nípínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ti ń ṣe lẹ́rí yẹn. Ń gbọ́ ń bọ̀, wọn ò tún wá dá wá lẹ́ẹ̀kan yìí. Wọ́n tún mú gómìnà Enugu lọ́wọ́ pé wàá wò ó bá a ti ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jọ, ẹ bá mi pàtẹ́wọ́ fún gómìnà wa lẹ́nugu náà. Àlejò pàtàkì wa nìyẹn, bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ àdúrà lọ́lọ́tún lọ́sì.
Father who dwells in heaven, the Almighty, creator of all things in heaven and earth, we thank you for this wonderful opportunity, your greatest support in Oyo State, for giving us someone that has fish, eagle eye towards the situation of this very state. Thank you, Almighty. To have made this a success today, it is by your strength given unto him and his team. To you, God Almighty, be the glory. Father, at this road we be plying every day, may it be accident free. May it be challenges and difficulties of this world free. Let thy power, thy grace, thy mercy rest upon this road. And further ones that will be constructed, Almighty, let it be possible to the glory of Almighty and the progress of Oyo State at large. In Jesus' name I prayed.
Bí wọ́n ṣe ń fún wa ní àdúrà ní ìlànà ti Kìrìsìtẹ́nì, ìwúre ló kàn.
Eriwo yá, eriwo fan ìṣòro ọ̀pẹ ẹ̀ǹlẹ́ o. Ifá ní keriwo ọ̀yà ní mèrè ń tẹ́lu, keriwo ọ̀yà ní mèsì ìkáràbà, keriwo ọ̀yà ní pọ́njọ́ òdàgùn ó tó jáni. Lóní àsìmí o, èèyàn tó pé eriwo ọ̀yà ló ní àsìmí o. Èèyàn tó pé eriwo ọ̀yà ló ní àsìmí. Ọlọ́run Olódùmarè, ọba mímọ́ tí ò ní èrí, àwa dúpẹ́ o fún ọ̀nà yìí tá a bẹ̀rẹ̀ ní ọdún 21 sóní. Ìjọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣe. Ẹnì kínní ṣe ṣe ṣe, ó ṣe é tì. Ẹnì kejì ṣe ṣe ṣe, ó ṣe é tì. Ẹnì kẹta ṣe ṣe ṣe, ó ṣe é tì. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó fún wa ní ìjọba aláṣeyọrí, tó ṣe pé gbogbo ntí òkè tí a rò pé àjàpá ò lè gùn, ó ní bàbá wa, ọ̀gá wa, ọlọ́lá jùlọ, ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún ọmọ Mákindé ọmọ Látúbọ̀sún, gbogbo ẹ̀ lógún. Ẹ wo òpópónà yìí o, Olódùmarè ọba kò ní jẹ́ kí ògùn ọ̀fẹ́ràn wa yílẹ̀ lẹ́ńbẹ̀.
Ké sí Olódùmarè, ìbà Oòduà, òrìṣà ńlá, òrìṣà òkè, aláṣẹ ọ̀gánmúnàró, mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun, ìbà ajagun gbógun tì, Olódùmarè ọba ìrí, ọba tí ó borí gbogbo ọba. A pè ọ́, má jẹ́ kí a rí ìjà ẹ̀jẹ̀ ní ojú ọ̀nà yìí o. Ẹ rí i pé aláṣeyọrí tí mo pe bàbá, ojú ọ̀nà tí gàrí kan ń bẹ ní àyín, wọ́n ń pè ní gàrí Ẹ̀gbá. Tí bá ń bọ̀ nísìn, yóò wọlé, yóò dọ̀jà aba, yóò dé Bódìjà, nítorí ọ̀nà kìíní, ọ̀nà tó yọkàn nùnùnùnù. Bàbá, ebi ò ní pa yín, ìyẹn ò ní já wá nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ifá ní tẹ̀sí bẹ́sìn tọkọ̀ bọ́kọ̀ tagoro ọdẹ bágoro ọdẹ. Adébáfún Ọ̀rúnmìlà jọ́ tí bàbá ń sawó lọ sí Ọ̀kẹ̀rẹ̀ ní Ṣakí. Wọ́n ní ojú òpópó tí bàbá ọ̀tọ̀, wọ́n ní ewu ń bẹ níbẹ̀. Ọ̀rúnmìlà wá gbẹ́bọ ó rúbọ, àwa náà gbẹ́bọ arúbọ àṣetùtù. Wọ́n ní ogun ò ní jà wá ní òpópónà tí a sí ní ìlú Ìbàdàn lónìí. Ǹjẹ́ ẹlẹ́sìn màmá sọ gíní ní arìnròrìn lẹ̀ ẹ́ lọ gíní ní ọlọ́kọ̀ màmá sọ gíní ní arìnròrìn lẹ̀ ẹ́ lọ àrọ́ máa rọ́bì síwájú gíní ní arìnròrìn lẹ̀ ẹ́ lọ àpadà máa pabidà sẹ́yìn gíní ní arìnròrìn lẹ̀ ẹ́ lọ gíní ní. Olódùmarè ọba kò ní jẹ́ kí amórísánkú báyìí o. Ọ̀nà yìí àtọ̀yè ni yóò jẹ́ o, kò ní jẹ́ àtọ̀kú o. Ọlọ́kadà ni, onímọ̀rúwá ni, onímíkírà ni, oníkáàbọ̀gìnì ni, onítírélà ni, wọ́n máa lọ fẹ́ni, wọ́n máa bọ̀ fẹ́ni. Ẹ̀là bọ́rú o, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣẹ́.
Bí a ṣe ń gbọ́ ìwúre látẹnu bàbá wo Ifálérè Fágbénró, bàbá wa, ẹ bá ní bọ́lọ̀ ń sọ̀rọ̀ lójú ọ̀nà yìí, kọ́lọ̀ bá kọjá ọjọ́ ọ̀nà àrìnyè fún wa. Bisimilahi.
Bismillahir Rahmanir Rahim. Law anfaqta ma fil ardi jami'an ma allafta bayna qulubihim walakinna Allaha allafa bainahum. Bàbá wa Excellency Olúṣèyí ọmọ Mákindé, gbogbo ètí ẹ̀ ń ṣe yìí, kò sẹ́nìkan tó lè káyé já, kò sẹ́nìkan tó lè ṣe gbogbo ẹ̀ tán. Ṣùgbọ́n Ànábì wa Muhammad ó ní téèyàn bá ṣe kó fi bẹ lọ́hùn, tó bá ti fi bẹ lọ́hùn, kíákíá ni àdúrà rẹ̀ ó gbà. Nígbà tí à ń sí ti géètì Alákíá, nǹkan márùn-ún ni mo fi bẹ lọ́hùn fún yín. Méjì wá ní tòní, yóò jẹ́ méje. Méjèèje yẹn tẹ́ ẹ bá ti ń rántí ẹ̀, ẹ sá máa sàmí. Torí pé márààrún tíjọ́ òní, Ọlọ́run pé kẹ́ ẹ rí i ṣe, ẹ gòkè, ẹ sọ̀kalẹ̀ ńbẹ̀. Àmọ́ méjì ti tòní tí bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá ní kí n bá yín sọ fọ́lọ́run, kọ́lọ́run kó kún yín. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, òun náà ni àlì ìnfàkù fi ojú ilẹ̀ khair. Èèyàn ò sunkún dẹnu ọ̀nà yín rí kó sunkún padà. Ọlọ́run wọlé eléyìí náà, àṣeyọrí àtọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run ó bò yín. Gbogbo ẹni tí bá jẹ̀rán nǹkan lọ́dọ̀ yín ẹ̀ jákulẹ̀ rí. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, àlẹ́ àrímàlátù, àwọn opó wọ́n ń fi òòrùn yín sásọ tí wọ́n sì ń bẹ lọ́hùn fún yín wípé kẹ́ ẹ má ṣubú. Ànábì wa Muhammad ó ní àṣà í alàlẹ́ àrímàlátì kálmùjá ìdí fi sabilillah. Ọlọ́run wọlé méjèèjì tẹ́ ń ṣe yìí, pọ̀mọ́ márùn-ún tíjọ́ òní ìtọ́jẹ́ méje. Ọlọ́run ò kó bá ní kú yín, kó jẹ́ ẹ sọ̀kalẹ̀ dáadáa. Ọlá Ànábì wa Muhammad, ọlá Al-Qur'an. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá wọn wá ní kẹ́ ẹ dàníyàn. Gbogbo àwa ọ̀tọ̀kùlú tá a wà níbí, kọ́ńkálùkù náà dàníyàn.
Kọ́lọ́n kó wọlá nẹ́bì àníyàn bàbá wa Excellency Olúṣèyí ọmọ Mákindé, wọ́n ní ẹ má tọrọ sẹ́nétọ̀ o, ẹ má tọrọ sẹ́nétọ̀ o, ẹ má tọrọ sẹ́nétọ̀ o. Tẹ́ ẹ bá ti dàníyàn tẹ́ pé bísímìláì òkè tíjọ́ òní tẹ́ fẹ́ gòun iná lẹ́ẹ̀dẹ̀ ẹ bẹ́ẹ̀ bá ti wí tẹ́ pé bísímìláì. Bismillahir Rahmanir Rahim. Allahumma ajatuna kasir wa anta biha basir wa ala qada'i kulli anasir wa ufawwidu amrana ila Allahi basir fawadina amrana ilayka faqdi ya Allah warhamna ya Allah wala tu'azzibna ya Allah. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Yorùbá tí wọ́n rán wa wá, Ọlọ́run bá ní ṣọ́ wọn, má da ìsìlámù rú mọ́ wọn lọ́wọ́. Ọlá Nẹ́bí wa Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Tó ẹ ṣé o bàbá wa. Olóyè Falẹ́yìnbá Gbénró àkíyàyìn náà ẹ ṣé.
A round of applause for our religious leaders, please.
Àtẹ́wọ́ tó rinlẹ̀, àtẹ́wọ́ tó kilẹ̀ dáadáa.
They've led us in the spiritual way to give honor to God and our gods. It's time to honor men in our midst, men of timber and caliber. Someone will had caterpillar and bulldozer. It's time to recognize distinguished and eminent personalities in our midst. And I will start with no other person other than our chief host here today, Vice Chairman, Nigerian Governors Forum, and Executive Governor for your state. Please, with a round of applause, appreciate His Excellency, Governor Seyi Makinde, FNSE, DSC, GSSRS. Seyi Ẹ̀dà. Ẹ ṣé, mo rí pé wá.
Ọmọ jọ ọmọ lọ.
Ẹ ṣé o. Seated next to our governor is his colleague governor from Enugu State. And I want you to give him the Oyo State welcome. His Excellency, Dr. Peter Ndubuisi Mbah. A round of applause for him, please.
Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn orinlẹ̀ jù báyìí lọ. Ẹhẹ́n.
Your Excellency, no, you're welcome. On the governor of Enugu State's entourage here today, seated very close to him, the National Vice Chairman, Southeast of the People's Democratic Party, Chief Ali Odefa.
Ẹ bá ní àtẹ́wọ́ yẹn ò tó o.
Also on that entourage, you have a former national youth leader of the People's Democratic Party, Honorable Ude Okoye. You are welcome. I'd like to recognize our own deputy governor here in Oyo State. Ẹ pàtẹ́wọ́ dáadáa o, ó nídìí o. His Excellency Barrister Abdulrahim Adebayo Lawal. Seated close to him in white and white cap, former deputy governor of Oyo State and currently deputy national chairman South of the People's Democratic Party, His Excellency Ambassador Taufik Oladejo Arapaja. Seated close to him is another former deputy governor in Oyo State, His Excellency Engineer Hamid Gbadamosi. We have here with us today a former Minister of the Federal Republic of Nigeria, Chief Mrs. Onikepo Akande, OON CON. Your Excellency, the Speaker of the Oyo State House of Assembly, who is currently also the Chairman, Conference of Speakers across Nigeria, Right Honorable Edward Adebo Ogundoyin. We also have here a former Speaker of the Oyo State House of Assembly, a distinguished Senator, Monsurat Sunmonu. We have the Chairman, House Committee on Transport, Honorable Babalola Abiodun, that's the Oyo State House of Assembly. I'd like to use him to recognize all honorable members of the Oyo State House of Assembly here present. From the Green Chamber in Abuja, I'm aware we have here with us Honorable Member representing Ibadan Northwest, Southwest Federal Constituency, Honorable Stanley Olajide Adedeji Odidiomo. Honorable, you're welcome. I'd like to recognize our Chief Judge here in Oyo State, Honorable Justice Iyabo Yerima. The President, Customary Court of Appeal is also here, Honorable Justice T.M. Abdulganiyu.
I'd like to use him to recognize other judicial officers here present. Our Secretary to the State Government, Professor Olanike Adeyemo, is here with us. The Chief of Staff, Honorable Segun Ogunwuyi. The Head of Service, Mrs. Olubunmi Oni, MNI. The Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle. I'd like to recognize Elder Statesman and co-chair of the state's Elders Council, Dr. Saka Balogun, and former Minister of the Federal Republic, Elder Wole Oyelese. You're welcome, sirs. I'd like to use them to recognize other distinguished members of the Elders Council here present. Chairman of the State Advisory Council, Chief Bolaji Ayorinde, SAN OFR. You're welcome. I'd like to use him to recognize all other members of the State Advisory Council here present. The Commissioner on whom today's program rests, Honorable Commissioner for Public Works, Professor Kehinde Dawood Shangodoyin. Prof, you're welcome. I'd like to use him to recognize all honorable commissioners in the Oyo State EXCO here present. We have here with us, gracing today's occasion, Your Excellency, the Federal Controller of Works of your state, Mrs. O.M. Olarerin. You're welcome. Your Excellency, I'm glad to announce that we have here today Chief Mrs. Elizabeth Akinyele. You are welcome, Mama. And she's not here alone. Our son is here, Mr. Akinkunmi Akinyele, and grandson, yes, Master Akinbanji Akinyele. Somebody is wondering why am I mentioning all these names. Very soon, when the governor comes up, you will know why. It's not my job to tell you why. Okay, Mama, you are welcome. Okay, seated close to Mama, I'd like to recognize our mother, Oloye Mama Bolade Travels. You're welcome, Ma. The Senior Executive Assistant to the Governor on Special Duties, Chief Mekai Bayo Lawal. You're welcome. I want to use Baba Bayo Lawal to recognize all executive advisors, special advisors, executive assistants, senior special assistants, and other aides to the governor. You're most welcome. Chairman of boards, Director Generals of boards and agencies here present, you're most welcome. The chairman of local government chairman, Algon, Honorable Sikiru Soda, you're welcome. I want to use you to recognize all local government chairmen here present. The PDP secretary here in Oyo State, Alhaji Wasiu Adeleke, and all EXCOs, the women leader, youth leader, you're most welcome. The President General, Central Council of Ibadan Indigenes, Chief Niyi Ajewole, you are welcome, sir. I want to specially recognize you. Your Excellency, permit me to take a quick pause to recognize our royal fathers here present. Mo fẹ́ kí gbogbo àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ tó wà níbí. Ìlú Ìbàdàn la wà. I would like to specially recognize the Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty, Ọba Senator Dr. Moshood Olalekan Balogun Ali Okunmade, is ably represented. The Olúbàdàn Council is here, sir. I would like to recognize our Obas, His Royal Majesty, Ọba Owolabi Olakulehin, His Royal Majesty, Kábíyèsí Ọba Tajudeen Abímbọ́lá Ajíbọ́lá, Bàbá wa Ọba Ẹ̀dí Oyèwọlé, àwọn náà wà pẹ̀lú wa níbí. Kábíyèsí Ọba Lateef Gbàdàmọ́sí, mo kí yín. Adébímpé, mo kí yín dáadáa sà. Kábíyèsí Ọba Kọ́láwọlé Adégbọlá, mo kí yín dáadáa sà. Kábíyèsí Ọba Ìsíòyè Olúbùnmi Dàda, mo kí yín sà. Kábíyèsí Ọba Hamidu Ajíbádé, mo kí yín dáadáa sà. Kábíyèsí Ọba Azeez Agagagugu, mo kí ẹ̀yin náà dáadáa sà. Mo fi gbogbo yín kí àwọn Olúbàdàn Council tó wà láàrin wa lónìí. Your Excellency, we have a first class king also here with us today, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the Third. Kábíyèsí, you are welcome, sir. We also have with us His Royal Majesty, the Aseyin of Iseyin, also here with us. The Olugbon of Orile Igbon is also here with us. Kábíyèsí, you are welcome. The Onpetu of Ijeru Kingdom, you are welcome. Kábíyèsí Ibà tìlú Kìṣí, mo kí yín dáadáa sà. Kábíyèsí Akíbíó tìlú Ìlọ́ra, mo kí ẹ̀yin náà dáadáa sà. Wọ́n ti ń sọ fún mi pé mo ti ń gbà àkókò. Ẹ dákun, mo fi gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí mo ti kí, mo fi kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tó kù. Ẹ ṣeun, ẹ dákun, ní àpapọ̀ ẹ bá mi ṣe kábíyèsí o. Àkótó dáadáa, kábíyèsí lẹ́ẹ̀kan sí. Your Excellency, I want to recognize Baba Chief Bode Amao is also here with us. Chief Niyi Akintola SAN is also here. Mo kí gbogbo mọ́gàjí tó wà níbí o. Mọ́gàjí Adánlá, Mọ́gàjí Àbáàsì Ọlọ́kọ̀ àti gbogbo mọ́gàjí.
Torí wọ́n ti sọ fún mi pé Dayọ̀ oṣù ọ̀pọ̀ olè join wáyé báyìí. Ó dà, mo ti kí yín o. Your Excellency, I want to recognize community leaders here present. All community leaders from especially this constituency, you're most welcome. The construction company that did this job, MD Copec Construction Company, Mr. Isa Fagali and his entourage, you're welcome. All other distinguished and eminent personalities, you're most welcome. Our service commanders, we appreciate you. Religious leaders, they led us in prayers. We appreciate you. And gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. Thank you so much, the media. My name is Oladayo Ogunbowale. I work with the governor as special assistant on communications, and also here with me.
Ó ṣe Ọlálọ́mí Àmàlẹ́ ló kọ́ tèmi. Nígbà tó ń kí gbogbo àwọn kábíyèsí, ẹ rí i pé irun abíyá ni wọ́n fi fà mí kó ń bẹ́ẹ̀ kí n máa bọ̀. Ìṣẹ́jú 2 tí gómìnà òde ni wọ́n tó pè mí, wọn ò sì tá ń bí mi. Pàápàá jùlọ tí mo jọ máa jíà, máa gbọ́dọ̀ mọ́ dáhùn. A kí gbogbo ẹ̀yin kábíyèsí bí wọ́n ṣe kí yín yẹn. A fi Odùduwà, a fi kí yín o, agègèrè ọ̀gá ńlẹ̀gbẹ́ tí gbogbo yín pátápátá la kí, tó fi dórí gbogbo mọ́gàjí pátápátá. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ gómìnà. Kọ́lọ́ọ̀bá kó jẹ́ kí wọ́n sọ ẹrù náà kalẹ̀ láyọ̀ pẹ̀lú àlàáfíà ara. A kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ tún wá láti ìpínlẹ̀ míì láti wá bá gómìnà ṣe àjọyọ̀ ṣíṣe ojú ọ̀nà yìí. Ńgbà tá à ń gbé tá à ń gba bí ìkọjá ńgbà kan, Adésàlẹ̀ ń bẹ̀ ń lóyún yọ bọ́ọ̀lẹ̀ nú ẹnìkan, oyún oṣù 5. Ta ló ní hà?
Alhaji.
Ọ̀dàmọ́lá ojú àlá ni mo ti rí.
Okay.
So sorry. Ẹ bá pàtàkì fún gómìnà wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Thank you.
Alhaji Ọlálọ́mí. Ó ti dà, ẹ ṣeun. Your Excellencies, distinguished and eminent personalities, we proceed with today's event. And to bring us the welcome address, the Honorable Commissioner, Public Works and Transport, Professor Dahoud Kehinde Shangodoyin. A round of applause for him as he comes forward.
Thank you. Your Excellency, the Executive Governor for your state, Engineer Oluseyi Makinde, FNSE. Your Excellency, the Executive Governor of Enugu State, Dr. Peter Mbah. Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Bayo Lawal. Kindly permit me to rest on the already established protocol. I am much delighted to welcome you to the official commissioning of the dualized challenge Odo Ona Elewe-Elebu Apata Road. This road was initially started with ex-Governor Alao Akala in August 2008. And the road suffered neglect for 8 years of late Ajimobi's administration. When His Excellency Engineer Seyi Makinde came on board as the governor, as a governor of Oyo State, he awarded this road to Copec Construction Limited, the same contractor that was used by our ex-governor Alao Akala. This road has two sections. The section one is 6.0 kilometer. It was started by our ex-governor Alao Akala, but unfortunately he couldn't finish up. And as I said earlier, the administration that followed after him neglected the road. The section two, which is 6.5 kilometer, was actually attended to until His Excellency awarded this road to Copec Construction Nigeria Limited. The work done on this road include the clearing works, the construction of reinforced concrete line drain, the access culverts, the caps, stone, the reinforced concrete retaining walls, concrete median and walkway. The pavement is made up of 150 millimeters thick lateritic subbase and 150 millimeters stone base with 50 millimeters compacted asphaltic binder course, and has also 40 millimeters of compacted asphaltic wearing course. We also have the solid road marking lines, The road signs, and we had on this road, we have on this road street lights and traffic control signals. Distinguished ladies and gentlemen, Your Excellencies, the successful completion of the roads has enhanced seamless movement of vehicles, goods and services, and also serves as a link connecting other states such as Lagos and Ogun State. It is also an interconnectivity between Mile 10, Mile 1110 Ring Road, Abeokuta Road, and Challenge Podo Road in Ibadan. I said, Your Excellency, I need to inform this gathering that as of now, in Omituntun 2.0, His Excellency Engineer Seyi Makinde has commissioned 76.25 kilometers in less than 8 months. In Omituntun 1.0, His Excellency Engineer Seyi Makinde has completed 144.37 kilometers of road network in Oyo State. And so as I speak today, Omituntun 1.0 plus 2.0, as we are, we've commissioned through the Minister of Works and Transport 220.62 kilometers of road network in your state. At this junction, I wish to express my sincere appreciation and staff of Minister of Public Works and Transport, Oyo State, to the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, for his vision and unflinching support in the execution of this iconic and economic boosting project. Your Excellency, distinguished ladies and gentlemen, I have the greatest honor and privilege of welcoming you to the official commissioning of the dualized Challenge Odo Ona Elewe Elebu Apata Road. Thank you and God bless you all.
A round of applause for the Honorable Commissioner,
Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹ kó rinlẹ̀ dáadáa.
Professor D.K. Shangodoyin.
Àní ńgbà tí mo dé ẹ̀yìn lọ́hùn yẹn ni mo jókòó sí. Ńgbà mo wá gbọ́ tí ó dárúkọ Akínyẹlé, àṣé màmá mi lájíà ni, àṣé bàbá bàbá Akínyẹlé, àṣé olórí wọn ni wọ́n jókòó.
Ẹ fẹ́ kán gboyè lọ́wọ́ yín.
Máàmi bẹ́ẹ̀ ló gba ọdún láyé nìkan lèmi ọkà o wà ní bẹ́ẹ̀ ló gba ọdún ọdún kan péré ni gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún. Ńgbà tá a bá sí títí àjíà ẹ̀yin náà lẹ́ẹ̀ jókòó báyìí, gbogbo sì ti ń jẹ́ tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ ṣe ń sọ, gómìnà ń wò yín.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún gómìnà. Gómìnà ń wò mí.
Your Excellencies, distinguished and eminent personalities, we'll proceed with today's program, and the next in the agenda is project presentation, which will be done by no other person other than the construction company that handled the project, Mr.
Thank you.
Isam Fagali, MD Copec Construction Limited. You're welcome.
Ọ̀gá iléeṣẹ́ Copec nìyẹn tí wọ́n ṣe ojú.
A round of applause for him as he comes forward.
Ẹ fún un ní àtẹ́wọ́, ẹ fún wọn látẹ́wọ́.
Ẹ kẹ́ ẹ wúyè fún wọn Ìbàdàn.
You are welcome. Ẹ wọ́n joyè kan tó máa lọ.
His Excellency is the Executive Governor of Oyo State, His Excellency is the Executive Governor of Enugu State, His Excellency Deputy Governor of Oyo State, all traditional rulers, dignitaries, officials is present. Good morning all. Here we are today to commission another legacy project completed by His Excellency Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State. This project is very special and very important. This project has been initiated almost 15 years ago by the late Governor Alao Akala administration. And after that, it has been abandoned by the next administration until His Excellency came on board and discovered the vitality and the importance of such a road. In fact, when we were awarded the project, we came to inspect it, and really it was a bush. There was no road at all. It's not even an existing single carriageway that has been dualized. This is a new, fully constructed expressway linking Challenge to Apata through Odo Ona Elewe. So it has shortened the distance from people coming from Lagos directly to Abeokuta and other places. And it has really eased the traffic inside the town. Definitely, you can see the built-up areas. It's a commercial hub. It's a residential area. It's a fully built-up area. It's a new area of Ibadan that has been created by His Excellency. So we thank Your Excellency. This is another legacy, and this is another promise kept, that you don't mind who starts any project or anything.
What's important is to complete a road that will be of benefit to the citizenry and it will be economically viable for the state. Thank you very much, Your Excellency. Also, let me thank the Ministry of Works officials for their support. Let me thank the communities that have been helpful and also for their patience during the construction. Thank you very much, Your Excellency. We really appreciate and we are proud to be associated with you. Thank you all.
Ẹ bá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àtẹ́wọ́, àtẹ́wọ́ tó rinlẹ̀.
That was the MD, Copec Construction Limited, Mr.
Yes.
Isam Fagai. Okay. On the brochure in front of you, you see a video projection of the project that is already ongoing, and it's on a loop, so you can follow it on the live screen wherever you are seated. The next thing on the agenda will be goodwill messages, and we're taking three of them. The very first one will come from the Federal Controller of Works Oyo State, Engineer Mrs. O.M. Olarerin, while the second will come from a former Commissioner of Women Affairs and Social Inclusion, Alhaja Kafilat Olayiwola. And the third one will come from Chief Barrister Niyi Ajewole, the President General, Central Council of Ibadan Indigenes. So we'll take the Federal Controller of Works Oyo State first, Engineer Mrs. O.M. Olarerin. Olarerin, you're welcome.
Ọlárinrin.
Your Excellency, Honorable Governor of Oyo State, Engineer Oluseyi Makinde, Your Excellency, the Governor of Enugu State, Dr. Peter Ndubuisi Mbah, all other existing protocol duly observed. I also bring you the greetings from my principal person in Abuja, that's my Honorable Minister, Engineer David Umahi. I'm highly honored to be here today to witness this occasion of a celebration of success. I want to use this opportunity to congratulate His Excellency Engineer Seyi Makinde as he has another notable achievement to his records. I see His Excellency as an achiever and a performer, somebody who talks and do. Well, some people have mentioned that this project was actually awarded in 2008. I don't need to go back to tell that story. That was actually said by the PM of COPEC. Our governor here has strictly kept his promises to finish all abandoned projects, especially the ones that will give rise to the development of the state. He has also proved it in the completion of Moniya Iseyin Road, the Agodi Old Ife Road, Alake Adegbayi Road, and so many others, even including federal roads. There are a couple of federal roads that he has actually done, even in this state. He's not ready to say this is discrimination and say this is for federal. His take is that the road he's doing is for his people. It's not for federal, it's not for state. So for that, I give him kudos. He has proved that he has the interest of the people at heart. He has proved that he wants to give the dividend of democracy to the people of Oyo State by providing good roadwork network, which he knows that when you have that on ground, it enhances safety of the people, it reduces travel time. When you have good roads, it reduces travel time. It reduces or eradicates traffic congestion. When you have good roads, you don't have traffic congestion. And then it puts the local businesses in the state, and it increases economic and social development of the state. So for this, I give it to the governor. Even I said in federal roads. With this, I want to congratulate the people of your state for making the right choice of voting in governor for the second time. I also want to commend and congratulate His Excellency for his achievement. It's not about who started the race, it's about who has completed it. He has always been saying it in any of his speeches, that he doesn't believe in someone, I want to do my own, I want to start my own project, but he just wants to finish the one that's on ground, so that there will be continuity. So for this, I give it to him. And I pray that Almighty God will continue to grant you more wisdom to the people of your state. Thank you, sir.
Ẹ bá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àtẹ́wọ́. Bó ṣe wà òun nìyẹn. Ṣẹ́rí Kíní kan tí ẹnìkan sọ ńgbà kan, ọba ní ó ṣe jẹ́ gbogbo ọ̀nà tí oúnjẹ bá ti jẹ́ ọ̀nà tó ń jẹ́ ń gbà wọ̀ gbòòrò ni gómìnà ń ṣe. Gómìnà máa fẹ́ràn oúnjẹ gan o. Mo ní ebi ni ó pa ọ́.
Ṣẹ́yìn ò láìkí oúnjẹ.
Ẹ má dàbí lóhùn, mo lébi ni kí wọ́n mọ gbèsè ayé káàkiri.
Alhaja Kafilat Debi, former Commissioner for Women Affairs, Alhaja Kafilat Ọláyíwọlá.
Okay.
PDP, PDP, omi tuntun. Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí Mákindé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní gómìnà olóríire nípínlẹ̀ Ọ̀yọ́, torí pé tó bá ti jẹ́ pé àwọn gómìnà kan bíi tànà bíi tìjẹta ni, a mọ bí wọ́n ṣe máa ń ṣe ní second term, tó bá yẹ pé ẹlẹ́ẹ̀kejì wọn á ní wọ́n máa fi ń kówó jẹ ni. Ṣùgbọ́n Ọlọ́run kẹ́ àwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lè fún wa ní olóríire gómìnà tó jẹ́ wípé ẹlẹ́ẹ̀kejì rí àti ìlọ́dún kan o, ìjọba ẹlẹ́ẹ̀kejì yóò tí ìpọ́dún kan àti ń ká èso ẹ̀ jẹ, pàápàá wa ní ìjọba ìbílẹ̀ Ìdó, torí pé ní àìpẹ́ yìí náà ni wọ́n sì wá bá wa sí Ọmí Àdìó sí Ìdó local government. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, ẹ ṣé, ẹ ní wálẹ̀ òkèlè wá, ẹ ní wálẹ̀ láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run, agbára ọ̀tá ò ní ká yín. Ẹ wọ́n ní yìnyín ní kẹ́ni ṣèmí. Adúpẹ́ tìjẹta o, adúpẹ́ tàná, atúndúpẹ́ tòní báyìí, a tún ń retí míì ní ìjọba wa ní ọ̀dọ̀ wa ní ìjọba ìbílẹ̀ wa ní Ìdó àti ìsọpótó, àmọ́ à ń dúpẹ́ náà nítorí wọ́n ní tọmọdé bá dúpẹ́ orí àná yóò gbà míì sí i. Ìdí nìyẹn tí a fi jẹ́ ọlọ́pẹ́ ní local government wa, torí pé gbogbo ṣàṣà níbi tó bá ti ń ṣe ìjọba ẹlẹ́ẹ̀kejì, wọ́n á sọ pé wọ́n máa fi ń kówó jẹ ni. Ẹ ti rí ìjọba tiwa báyìí pé ìjọba tuntun tó wà lóde nísìn kì í ṣe ìjọba kówó jẹ, kì í ṣe ìjọba tó jẹ́ pé tó bá wí kò ní ṣe. Tọ́kàndù ní tiwa, ìjọba nǹkan tí ọ̀gá wa bá sọ pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe ni. Tí ẹ olóṣèlú bá dìbò kọjá níbì kan, wọn kì í lè gba ibẹ̀ kọjá mọ́. Kì í ṣe ọ̀rọ̀ tiwa o, a tún máa ń yà kí wọ́n lé wọn ni pé ẹ kú ọjọ́ mẹ́ta ń bí o, torí pé gbogbo ohun tá a ṣe ládéhùn là ń mú ṣẹ. Ọlọ́run ọba á bá mi tì yín lẹ́yìn ìdílé ọ̀gá mi. Ẹ mọ̀ ọ́n ṣe gbogbo ìtókù náà ẹ ṣe fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run, àárẹ̀ ò ní ṣe yín o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bá wa, tẹ́ ẹ kó ẹ tẹ́ fi ẹ tẹ́ tẹ̀lé ọ̀gá wa wá sí ibi ìlénìí látòrí deputy governor, ẹ ṣé adúpẹ́ ẹ kúrin o, àdélébáre lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Mo kí ẹ speaker wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣeun gan ni, ẹ kú dìde gbogbo ìgbà, ọ̀rọ̀ wa ò sún yín, tiyín náà ò ní sọ́lọ́run ọba. Mo kí gbogbo ẹ̀yin commissioners pátápátá látòkèdélẹ̀ tẹ́ ẹ wá, mo kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba tẹ́ ẹ wá, ẹ ṣeun o, adúpẹ́ àmọ́ lóore níjọba ìbílẹ̀ Ìdó o. Ẹ wá tó dákun ẹ̀yin aráàlú, ẹ gbà wá, ìbò tó ń bọ̀ o, ẹ dákun, ẹ bá wa jáde, ẹ bá wa dìbò wa ní Ìdó local government kí ìbò wa kó kún kẹ́kẹ́kẹ́ o, torí ìbò ìjọba ìbílẹ̀ ń bọ̀ báyìí. Ẹ dákun, ẹ jáde. Ẹ ti rélé tẹ́ ẹ ṣe fún wa pé ẹ̀ ń gbádùn rẹ̀ lọ báyìí, ẹ bá tuntun ṣe léyìí náà fún wa, ẹ tún gbádùn ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, àdúpẹ́ o.
Tó bó ṣe jẹ́ nìyẹn, bàbá ti ń bọ̀, bàbá ti ń bọ̀. Olóyè Ajéwọlé, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ bá ń gbọ́ ọmọ òkè, ẹ bá ń gbọ́ ọmọ òkè, ẹ bá ń gbọ́ ọmọ òkè, ọmọ òkè dùn ún bí. Your Excellency, the Governor of Oyo State, Your Excellency, the Executive Governor of Enugu State, you are much welcome to Oyo State. Mo kí Deputy Governor wa, Barrister Bayo Lawal. Mo kí gbogbo àwọn kábíyèsí, mo ṣe kábíyèsí, ẹ mo ṣe kábíyèsí o. Mo ṣe kábíyèsí especially fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ bá ń ṣe kábíyèsí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìpè gómìnà wa, gómìnà aláṣeyọrí tó tún wá jẹ́ ọmọ ojúlówó ọmọ Ìbàdàn tó ń ṣe ribiribi fúnlẹ̀ Ìbàdàn àti fún Ọ̀yọ́ State. Gómìnà wa, títì tẹ́ ẹ ṣe lónìí, ìtàn ńlá mi lẹ́ tún fi balẹ̀ torí pé aláṣeyọrí nìyí. Pẹ̀lú títì eléyìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan di ìrọ̀rùn fún gbogbo àwọn tó ń gbé Ọmí Àdìó àti Àpáta. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàhálà gédégbé ní máa ń ṣẹlẹ̀ ní ojúnà Àpáta sí Ọmí Àdìó sí Challenge sí gbogbo ọ̀nà géètì mbẹ́ torí hold up. Mo ní àwọn ọ̀rẹ́ gan tí wọ́n kọ́lé síbi ìtàn ti ta lé wọn torí pé ọ̀nà ò ṣeé gbà. Bọ́ pẹ̀lú dual carriage road yìí, ẹni tí ń lọ Challenge ò nídìí àti lọ Àpáta mọ́. Ẹni tí ń lọ Èkó gan kò nídìí àti gbẹ́ ọ̀nà Àpáta lọ já Ring Road mọ́. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Àṣeyọrí gidi ìlélẹ́ ìjẹ́. Dẹ́kínní kan ló tún wá dùn mọ́ mi nínú jù. His Excellency has debunked what I will call the fallacy of second term. He has debunked the fallacy of second term. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ believe àwọn èèyàn ìní pé anybody tó bá fẹ́ ṣe second term, ó ń bọ̀ wá bẹ́ẹ̀ láti ṣe nǹkan míì ni. But if you look at it, second term gómìnà ti wá yìí, ó better first term ẹ̀. Èkíní, owó oṣù òṣìṣẹ́ tó wọ́n mọ̀ sí ní first term kò dúró. Mi ò rí bí tí civil servant kan tó ti complain pé ńgbà tí Ṣèyí Mákindé di gómìnà lẹ́lẹ́kejì o, òun ò rówó oṣù ń gbà nígbà tí wọ́n ń rí gbà mọ́. Èkejì, ẹ̀wọ̀n nǹkan tí commissioner for public kìíní sọ. Iye títì tán ṣe ní first term, within a year of this second term gan, wọ́n ti fẹ́ ṣe tó àfẹ́ kí wọ́n ní ká máa retí in the remaining 3.5 years. Ọlọ́run ti bá yín gbé láti bẹ̀rẹ̀ tó ń kọ́ yín mọ̀ sí lágbára Ọlọ́run, ẹ̀ tún máa mọ̀ sí lọ. Ọlọ́run tó dúró tì yín kò ní jẹ́ kí ojú ó tì yín. Ẹ ti rúre lágbára Ọlọ́run, ẹ sọ rí. Gbogbo Ìbàdàn tó wá dúpẹ́ lọ́wọ́ gómìnà wa aláṣeyọrí. Olúbàdàn Palace tá a ti fẹ́ kọ́ láti yẹ ọdún tá a rí kọ́, gómìnà wa dúró tì wá láàrin ọ̀sẹ̀ tí ń bọ̀ sí Máàcì lágbára Ọlọ́run, á commission Olúbàdàn Palace, which will be the best in the whole of Yorùbá land. Mo fẹ́ kí gbogbo Ìbàdàn lórúkọ Olúbàdàn Ìbàdàn kó bá a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa o. Àṣeyọrí yín kò ní dúró. Àwọn sọlọ́sẹ̀lú tẹ́ ẹ bá ṣe tí ò dá, á wà á ta láti wá sọ fún yín ni. Àmọ́ tẹ́ ẹ ń ṣe ó ń da, yóò sì máa da tẹ́ fi gbé kíní kalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá ń gbọ́ ọmọ òkè, ẹ bá ń gbọ́ ọmọ òkè, ọmọ òkè dùn ún bí bá.
Bàbá o, Ọlọ́run torí gọ́vnà Ṣèyí Mákindé tí kì í bá ṣe wípé òfin ọ̀fà àyè gbà àbáláwọn gómìnà ọmọ ṣe ẹ̀ẹ̀mẹ́ta ká tún lè gbádùn sí.
Speaker wa ń jókòó mẹ́ ẹ lọ tún constitution kọ. Ẹ ṣeun. Your Excellency, 220.6 kilometers in 4 years and 8 months. Over 70 kilometers in just 8 months. That's a record that I'm waiting for any governor anywhere in this nation to come and beat. Please, a round of applause for our governor. That is a massive record. The Federal Controller of Works came out here and was saying certain things that people can easily overlook. That our governor does not give a hoot whether it's a federal road or a state road. He pays attention to the needs of the people and he ensures he delivers. One more time, a round of applause for our governor. Your Excellency, we'll take an entertainment brief break.
And to entertain us briefly, we'll have a presentation from the Oyo State Cultural Troupe, Oyo State Performing Troupe. They are here already. A round of applause for them as they come forward, please.
Àwọn olóró ìbílẹ̀ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, yes, the cultural troupe, àwọn ni wọ́n ń bọ̀ yẹn, àwọn ni wọ́n ń bọ̀ yẹn. Aha.
Agbẹ́rẹ́ wa dé ẹ̀yà wá wòrán wa.
Pékélé péké àgbèrè wa dé.
Agbẹ́rẹ́ wa dé ẹ̀yà wá wòrán wa.
Pékélé péké àgbèrè wa dé.
Oníjó ni wá ẹ̀yà wá wòrán wa.
Àwòrán wa pékélé péké àgbèrè wa dé.
Eléré ni wá ẹ̀yà wá wòrán wa.
Pékélé péké àgbèrè wa dé.
Okay. Okay o.
Èyí ga. Cultural Center.
Unu abịala n'ime Ọ̀yọ́ Steeti. Unu abịala n'ime Ìbàdàn. Unu abịala, unu abịala, unu abịala n'ime Ìbàdàn. Unu abịala n'ime Ọ̀yọ́ Steeti. Unu abịala n'ime Ìbàdàn. Unu abịala, unu abịala, unu abịala n'ime Ìbàdàn. Onye nchụga Chineke, Gọvanọ Ndubuisi Mbah. Unu abịala, unu abịala, unu abịala n'ime Ìbàdàn. Unu abịala Ọ̀yọ́ Steeti, Dr. Ndubuisi Mbah. Unu abịala, unu abịala, unu abịala n'ime Ìbàdàn. Ngọzi ka, ngọzi ka, ngọzi ka, ngọzi Chineke kacha mma. Onye chi ya gọziri, o mere chi ya. Ngọzi ka, ngọzi Chineke kacha mma. Ngọzi ka, ngọzi ka, ngọzi ka, ngọzi Chineke kacha mma. Onye chi ya gọziri, o mere chi ya. Ngọzi ka, ngọzi Chineke kacha mma.
Cha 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 cha, Igbo kwenu!
Ngọzi ka. Hey!
Cha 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 cha, Igbo kwenu!
Hey!
Nigeria kwenu!
Hey!
Oyo State kwenu!
Hey!
Nigeria kwenu!
Hey!
Oyo State kwenu!
Hey!
Ndị Igbo niile dị n'ebe a, ekele m unu. Ndị ebe anyị, ndị ọbịa anyị, anyị na-ekele unu. Gọvanọ Seyi Makinde, ọ na-ekele onye ọbịa anyị, Dr. Ndubuisi Mbah. Ọ sị nnọọnụ. Ọ sị ọ dị mma anyị nọ ebe a na mmepe ụzọ nke anyị na-eme nke taa. Obi ya na-adị ụtọ na n'ihi na ị na-eso anyị eme emume ọma anyị na-eme n'Ọyọ Steeti. Ọ na-ekpe ekpere na mgbe ọbụla ị ga-alaghachi n'Enugu ije ọma n'aha Chineke. Ndewo.
Ẹgbẹ́ tuntun ní ọjọ́ òjò jẹ́ èṣù nílé bàbá tó bí yín lọ́mọ. Kò má ní ìbàjẹ́ o, kò má ní ìbàjẹ́ o, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ kò má ní ìbàjẹ́ o. Kò ní bàjẹ́ o, kò má ní ìbàjẹ́ o, kò má ní ìbàjẹ́ o, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ kò má ní ìbàjẹ́ o. Àwùjọ jèrè bẹ́ẹ̀ ni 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 o. Ìjọyẹ̀dá. Àwùjọ jèrè bẹ́ẹ̀ ni o. Àwùjọ jèrè bẹ́ẹ̀ ni o. Kò má ní ìbàjẹ́ o. Kò má ní ìbàjẹ́ o. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ kò má ní ìbàjẹ́ o. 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 Gbẹ́kún. Ọmọ ìyá ọmọ Ìbàdàn. Àtúntìdé. Ìjọ yìí ga o.
Ẹ bá wa dàtẹ́wọ́ bò wọ́n. Ẹ bá wa dàtẹ́wọ́ bò wọ́n. Àwọn agbé àṣàga ni lóòótọ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìyá àbàpẹ́ téèyàn bá rí ti ń dùn mọ́ èèyàn nú. Àwọn gan bẹ́ẹ̀ wọ́n ò mọ bí ẹ tiẹ̀ ṣe fẹ́ ṣe wọ́n. Gómìnà, ẹ mà kú oríire o. Wàláì bọ́jà gómìnà tí ò ṣe nǹkan kan níbẹ̀ èèyàn pè wá. Wọ́n ó tún máa kọrin àgbélẹ̀rọ kan fóńtọ̀ ní ó àjókòó pé gbọ́ná kí ni wọ́n ń wí ná. Your Excellency, mo kí ikú ẹ kú oríire, ẹ kú àṣeyọrí.
Ẹ ṣé. One more time, a round of applause for your state performing troupe. I think we can do better for them. Thank you very much. Your Excellencies, distinguished and eminent personalities, will proceed with today's event. Gradually, gradually, we're winding up, winding down today's event. We'll take a vote of thanks, which will be delivered by a member of the Oyo State House of Assembly, representing Ibadan Northeast Constituency 1. He's also the chairman, House Committee on Transport, Honorable Babalola Abiodun. Honorable.
Ẹ káàbọ̀.
Thank you, sir. Your Excellency, Engineer Seyi Makinde, Your Excellency, Dr. Peter Mbah, Your Excellency, the Deputy Governor of your state, Barrister Bayo Lawal, the Right Honorable Speaker of your state, Honorable Adebo Ogundoyin. Permit me to stand on the established protocol. While I come here to give the vote of thanks on behalf of Oyo State citizens, I can see vividly the logic, science, and data is seriously delivering on the project of the state. Because all our projects are so strategic. And of course, this can always be the product of logic, science, and data. This particular 12.5 kilometer road has already decongested Apata, Omi Adio, and Challenge forever. And we really appreciate you for this. I can also see that now most of our lights are now on off-grid.
which is solar system. We really appreciate that. But before I actually finish my vote of thanks, I also need to let us know that this road is not only easing the movement, it's not only giving people speed to be able to achieve what they need to go and do via a good road, it's not only give them ease of movement, but it's also reducing their expenses of maintenance of cars and vehicles, because now our brake pads, our absorbers, can be saved. Then let me round off with this. Your Excellency, sir, these infrastructures in all sectors, the welfare that we have been seeing all around, will be the least to remember you for, but the highest that will be ranked among your achievements is going to be the spirit of leadership and possibility that you have instilled in the life of those, some of us that are reading you like books. And I believe that human performance responds to human capital. I can tell you strongly, you have built men by watching you so closely. So the people of Oyo State really appreciate your effort and really say thank you and God bless you.
Àtẹ́wọ́ ló yẹ kó tẹ̀lé. Àtẹ́wọ́ ló yẹ kó tẹ̀lé. Ẹ jẹ́ ká tẹ́wọ́ yẹn ó rinlẹ̀ dáadáa. Your Excellency, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a dúpẹ́ o, ẹ ṣé o.
Your Excellencies, we have gradually gotten to the high point of today's event. While I invite Ijala Omode to come forward, wherever you are seated or standing, I'd like you to use your round of applause to bring forward and make welcome for his remarks the Executive Governor of Oyo State, the original Kosheleri.
Yes.
We once had an event and some traditional worshippers called him an Irunmole. Your Excellency, 4 different media houses have forwarded that data to confirm in the last 3 minutes. That is it true that your governor has commissioned over 220 kilometers? I responded with a capital yes, he has commissioned it.
Thank you.
Please, with a round of applause, make welcome our governor, the one and only GSM, His Excellency, Governor Seyi Makinde, the Executive Governor of Oyo State, as he gives his remarks.
Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn kó rinlẹ̀.
Seyi Eda.
Ká tó rágbá bíi kànrànjọ́gbọ́n ó tún dìnnú gbó. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ká tó rí tàkùn tí ó so bí ànàmọ́ olúwa rẹ̀ ọ̀dẹ́yìn ọ̀dàn tẹnu kọ́ tètè bọ̀lì kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó.
Ká tó tún rí gómìnà bí ọmọ Mákindé, ẹ̀yin èèyàn ẹ wá jọ̀wọ́, ẹ̀yin lọ́balọ́ba, èmi ò fẹ́ Ṣèyí Mákindé ní sẹ́nétọ̀ rárá. Ẹ bẹ̀rẹ̀ ẹsẹ̀ o, gbogbo ọba ilẹ̀ Haúsá wọn ń wà yín, ọmọ Mákindé lọ́kàn ọ̀rọ̀ ńbẹ̀ńbẹ̀ dẹ́dẹ́dẹ́ lówó obìnrin torílẹ̀-èdè yìí bá fẹ́ bọ́ nínú àjàgà, àfi ká sọ fún Mákindé.
Ọmọ ọdẹ,
Ọmọ Mákindé, bọ́ọ̀ bá fún mi lẹ́sẹẹsẹ, wọ́n sì máa fi máìkì yìí gbọ̀n mọ́ràn gbà ògbó. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ sàmọ̀ yọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ sàmọ̀ yọ̀, Olúwa ló ṣe yí ẹ̀ sàmọ̀ yọ̀.
ọmọ ọdẹ, ẹ wá jẹ́ kí ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó sin ọ̀rẹ́ ẹ̀, ó sì lọ sí ilé àwọn tó fẹ́ gbéyàwó. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n wá ń fi ìyàwó hàn, ó wá sọ pé kò mọ̀ pọ́kọ ìyàwó ni ó jókòó sẹ́gbẹ̀ẹ́ òun. Ó wá sọ pé girlfriend òun ní ìyàwó yẹn tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó mú lọ ní press pause, press pause, kò gbọ́, wọ́n lu jáde bẹ́ẹ̀ ni. Your Excellency, the Executive Governor of Enugu State, and my very dear brother, Dr. Peter Ndubuisi Mbah, Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellency, the former Deputy Governor of Oyo State and the Deputy National Chairman, South, for the People's Democratic Party, Ambassador Taofeek Arapaja. Oh, the protocol list yìí, ogun, pages mẹ́ta ni. Ṣùgbọ́n àwọn kan wà, I have to greet them no matter what. Ẹ jẹ́ kí Speaker, Oyo State House of Assembly, the Chief Judge, Oyo State, Honorable Justice Iyabo Yerima, mo kí yín. Màmá Oníkẹ́pọ̀ Àkàndé, mo kí yín. Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣèjọba ń bí náà, mo kí ẹ̀yin náà. Mo kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ń bí, kábíyèsí o, mo kí yín. Gbogbo àwọn elders wa náà tí wọ́n wà ń bí, mo kí yín. Màmá Elizabeth Mojoyinọlá Akínyẹlé, mo kí yín màmá, ẹ ṣeun. Party PDP State Secretary àti gbogbo PDP tó wà ń bí, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo rí Barrister Níyì Akíntọ́lá náà, I think I saw him láìpẹ́ yìí. Lanesic, mo kí yín. CCII, mo kí yín. Market leaders, traders, artisans, other group, mo kí yín. Mo kí gbogbo wa. Àwọn tó fẹ́ lọ kírun, ẹ rí i pé aago kan ti lù. Àwọn tó fẹ́ pretend náà jẹ́ pé wọn ò ní ìrù kankan kí wọ́n ṣàfẹ́ máa lọ lé ní àwọn náà wọ́n sọ pé àwọn fẹ́ lọ kírun. So títorí gbogbo wa, let me please stand on the already established protocol. Let me formally welcome warmly my brother, His Excellency Dr. Peter Ndubuisi Mbah, the Executive Governor of Enugu State, to our dear state and to Ibadan. I want to thank you for honoring us with your presence today. Well, we're here today to commission the dualized 12.5 kilometer challenge Odo Ona Elewe Elebu Apata Road. This is our way of ushering in prosperity for our people and ensuring that they enjoy the dividends of democracy. Let me also specially greet Isam, MD of COPEC, and your team. I call you Mr. Miracle. So this is another miracle performed. When we commission these projects, we often go back to see the impact these projects have on the lives of our people. For most of them, a road project like this is the difference between being able to quickly go from their homes to the market or spending man hours in traffic. This particular road is cutting down travel time by at least 30 minutes for some people. So when we say where roads go, development follows. We are simply stating the fact. We are also mindful of the fact that our people, they want more. Ṣé gbọ́ ìgbà tí Ajeya, when she came up here, she said This is the second road in this neighborhood, but we should still come. I know Elebu people have been receiving their messages. Elebu Road is bad. Anyway, I said to you that let us complete the major arterial road and then we will get to you. We know things have been tough, so we promise to do more. It may not be as fast as you want things to happen, but surely we will get to our destination by God's grace. Let me also use this opportunity to talk about the meeting we had a few days ago. We, the governors of the People's Democratic Party, including my brother here, His Excellency Dr. Peter Mbah, we met in Abuja, and one of the key issues we discussed is the economic hardship our people are facing. Our focus at this time is helping our people overcome the challenges of the times. Some people can continue to play politics and tell lies about how things are. I read claims that, oh, FAC has doubled for states and local government areas. I think it's just a lazy way to situate things. We must be talking about baking bigger cakes. This FAC is what everybody is talking about. Why are we even going to Abuja in the first instance to share FAC? Were they doing that in the First Republic? So for us in Oyo State, well, yes, FAC has moved up from about roughly 6 billion naira per month to about 8 billion naira per month. But so also the responsibilities of government. So I also read the claim that PDP governors are owing salaries and pensions. Well, here in Oyo State, we continue to meet our obligations to our workers and pensioners. We have been paying salaries and pensions without fail on the 25th of every month since this administration came into office. And for every year since 2019, we have been paying 13th month salary every year. When this economic crisis started, we gave wage award to the workers. I gave them for 6 months. We started since October. I wanted that buffer, that time to be able to sort out between the government and the workers what the minimum wage should be. We have not been able to achieve that, and I will announce today also that that wage award will be extended by another 6 months to give us time to close out on the minimum wage discussion and negotiation. We all know the reality of the times, no matter how anyone tries to paint it. And in the weeks and months to come, our dear party will propose action plans that we believe will work for our nation when adopted. In doing this, we again demonstrate that we care more about the progress of our people than we do about politics. It's like here in Oyo State, we don't care what road, whether it's federal or state, we'll fix it because those roads have economic importance to Oyo State, not the federal. So I urge you all who came Out here for this commissioning today, if you take nothing away from my remarks, please take this. To make Nigeria great is our collective responsibility, and we all must work together to get Nigeria working again. I repeat, this will be the focus of myself and all the governors of the PDP in the weeks and months to come. So I urge our people to remain hopeful. The tough times will soon be over. Tí ẹkún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. I said this in Oyo State in 2017, 2018, and this is how far we have gone. So on that note, I will be shortly yielding this podium to my brother, His Excellency Dr. Peter Ndubuisi Mbah, to give his own remarks. And thereafter, we will proceed to commission this dualized 12.5 kilometer Challenge Odo Ona Elewe Elebu Apata Road, which by the power conferred on me has now been named Theophilus Akinyele Way. So mama, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá, ẹ ojú yín a máa rí nǹkan rere náà ni. So Theophilus Akinyele Way is going to be unveiled and commissioned to the glory of God and for the benefit of the good people of Oyo State by my brother, His Excellency, Dr. Peter Ndubuisi Mbah. Thank you, Your Excellency.
Thank you, Excellency. What crave your indulgence to please hold on a bit while we invite His Excellency, the Executive Governor of Enugu State, Dr. Peter Ndubuisi Mbah. His Excellency will be presenting a token of appreciation on behalf of the good people of Oyo State.
Well, yep.
Ó sì máa sọ̀rọ̀.
And this award of appreciation is presented to His Excellency, Dr. Peter Ndubuisi Mbah, the Executive Governor of Enugu State, at the official commissioning of now renamed Theophilus Akinyele Way by me, Seyi Makinde, today, Friday, 16 February 2024.
Thank you, Excellency. We'll now listen to the Executive Governor of Enugu State, His Excellency, Dr. Peter Ndubuisi Mbah. Your Excellency.
Thank you very much. Your Excellency, please sit down.
Thank you. Your Excellency, the Executive Governor of Oyo State, my dear brother, the people-friendly governor, Engineer Seyi Makinde, Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Adebayo Lawal, the Speaker, Oyo State House of Assembly, the Chief Judge of Oyo State Judiciary, the Deputy National Chairman of our great party, the National Vice Chairman of our great party, the members of the House of Assembly, members of Oyo State Executive Council, chairmen and members of Oyo State Elders Council, chairmen and members of Advisory Board, the Algon chairman and the chairman of local government, our revered royal fathers, Kabiyesi o, the clergy, the permanent secretaries, heads of boards, institutions and parastatals, Oyo State People Democratic Party executive members here, top government functionaries, distinguished guests, gentlemen of the press, ladies and gentlemen. Let me also recognize and acknowledge the contractors who executed this massive project, the COPEN. I am truly delighted to be in this great historic city of Ibadan today. So I bring you warm greetings and good tidings from your brothers and sisters across the Niger in Enugu. Ibadan and Enugu are both historic cities alongside Kaduna. As you know, these were the three cities on which the then newly independent Nigeria was built on. So they were referred to as the tripod cities. Ibadan was to the west, what Enugu was to the east, and Kaduna to the north. Those were the three tripod cities that we started off with in our first republic as a nation. So you can see why I am deeply honored and I'm humbled that I am invited to be part of the commissioning ceremony of this momentous road project, the Challenge Odo-Onu Elewe-Elebu Apata Road, now renamed Theophilus Akinyele Way. I want to take this moment to congratulate my brother, your governor, the people-friendly governor, and his team for the event we're witnessing here today, for the construction and completion of this massive 12.5 kilometer road. For me, this is not just an event to mark the cutting of a ribbon. It is a testament, a bold testament to the governor's quest of leaving lasting legacies to humanity. And that is what we're witnessing here today. I am told that this road is going to link the critical gateway of Apata to the growing city suburb of, I think, Challenge. It's going to move from, it's going to link Challenge to Apata, and it's also going to open up, it's going to create improved connection for those traveling to Abeokuta. It's going to also decongest the Ibadan Ring Road traffic. So you can see that this construction and completion didn't happen by accident. There was a design and a concept to be able to provide the ease, to offer the people of Oyo State the ease of doing their business, the ease of transportation, the ease of movement. So you can easily see that what is at the epicenter of this event today is the people, the people of Oyo State. And that is what the administration of my brother has continually underscored. So I want to salute you, my dear brother, for your brand of decisiveness and progressiveness, which underscores what our great party, PDP, represents in governance, which is essentially thinking about the people, knowing that governance is all about the people, not about narrow interests, but about the collective interests of the people. My brother had just made a few remarks about some statements that being carried recently in the media about FAC. The truth is that reliance of FAC as a way of economic growth is no longer sustainable. It is hardly able to intervene in the critical sector of any state's economy, which means that as governors, we must think outside the box. We must create alternative financing models to be able to execute projects such as the one we're about commissioning here today. And that is largely what my brother has done. The truth is that we can only grow our economy as states by attracting private sector investment. And that is what this road represents. Because one of the key indicators of the ease of doing business is provision of infrastructure, making it easy for people to move from one point to the other. And that's what we're witnessing today. And once you do that, you would have opened up, unlocked the economic potentials of your state. And that is essentially what we're witnessing in the people-friendly governor, my brother, Engineer Seyi Makinde. So I want us to give him a rousing round of applause for thinking about the people first. So you can see that I am completely full of joy. I'm elated, and I have the honor to be part of this auspicious occasion. So I want to thank most sincerely My brother, the governor, for making me a part of this ceremony. And I also want to thank the pace-setting people of Oyo State for hosting me and my entourage. I am going to relate to your brothers and sisters across the Niger in Enugu your time-tested good nature. And we're also going to be looking forward at some point or at some time in the future to also host you people in Enugu. So once again, I thank you very much for this honor, and may God bless Oyo State, and may God bless the Federal Republic of Nigeria. Thank you very much.
Thank you. Hello, hello. Thank you, Your Excellency. To join the two governors, I'd like to invite our deputy governor, former deputy governors, diplomats, former ministers here present, the Speaker of the Oyo State House of Assembly, SSG Chief of Staff, Head of Service, Mama Akinyele and family, Honorable Member of the Federal House of Reps,
Bí ògo ti ń jẹ́ tọlọ́run, ẹ̀yin méjèèjì
please join His Excellency.
ẹ ní tẹ̀léra yín lọ síbi tí wọ́n ó ti sòkú yín. Ẹ gbé ẹrù yìí débùsọ̀ ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Alhaji, Honorable Alhaji.
Thank you very much. I have the honor and pleasure to formally commission this plaque commemorates the official commissioning of the dualized Challenge Odo Ona Elewe-Elebu Apata Road, 12.5 kilometer road, by His Excellency Dr. Peter Ndubuisi Mbah, Governor of Enugu State, on Friday, 16th February 2024. We commission this to the glory of God and to the benefit of humanity. Thank you. Congratulations.
Hello, hello, hello.
And happy birthday.
Once again, thank you for coming on behalf of the Executive Governor of your state, His Excellency Governor Seyi Makinde. We appreciate you for making time out to join us for the commissioning of the 12.5 kilometers Challenge Odo Ona Elewe Elebu Apata Road. Thank you for coming. We appreciate you.